I am not judging, but tí Prophet Alọ́ba jẹ́ olùṣọ́ àgùntàn wòlíì tòótọ́, because gbogbo wa tá à ń pè wa ní wòlíì kọ́ ní wòlíì Ọlọ́run o, wòlíì Báálì pọ̀ o. Òun náà ti fẹ́ máa kára ẹ̀kún wòlíì Báálì báyìí o, because tí kò bá kára ẹ̀kún wòlíì Báálì, wọ́n àwọn àna ẹ̀ kì í ṣe ará ìta ló tún béèrè o, fámílì ìyàwó yẹn ló ń béèrè pé àwọn fẹ́ rí ọmọ ẹ̀wọ̀n sẹ́ẹ̀, àbí ṣé wọ́n lẹ́tọ̀ọ́ láti rọ́mọ wọn ni? Ṣé ẹni tí wọ́n ń wá yìí, ṣọ́kọ méjì ló fẹ́ ni? Ta lọ́kọ ẹni tí wọ́n ń wá káàkiri yẹn? Olúwa ló lọ́kọ ẹ̀, ó wà láàyè, òun ló máa wá jáde. Ó ti kú ni, òun ló máa wá jáde.
Tí n bá gbọ́ yé báyìí, ń tẹ̀ ń sọ ni pé gẹ́gẹ́ bí àṣà kan àti èdè kan, wọ́n á ní àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ó ti yé wa. Ǹjẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni ìránṣẹ́ tó sọ àsọtẹ́lẹ̀ tásọtẹ́lẹ̀ ò sì rí bẹ́ẹ̀? Ṣé a lè sọ pé ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni?
Hallelujah. Ṣé ẹni jẹ́ gbogbo ìgbà ni máa ń sọ pé èmi ò gbàgbọ́ wípé wòlíì kan wà tí kìí ṣe wòlíì òtítọ́, ṣùgbọ́n nípa ìwà wọn la ó fi mọ̀ wọ́n, nípa ìṣe wọn la ó dá wọn lẹ́jọ́. Ẹ gbọ́ ohun tẹ́ sọ náà, wòlíì give prophecy and it doesn't come to pass. Ṣé wòlíì nìyẹn?
Tọ́ ẹ̀yin èèyàn wa, mo kí yín níbi ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Dr. Olúfẹ́mi Kẹ́hìndé Igbókọ̀yí. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
A kú dédé àkókò yìí, bàbá mi.
Ẹ ṣeun.
Á dára fún wa.
Àmín.
Ọ̀rọ̀ wa ò ní dojúrú.
Àmín.
Ayé ò sì ní mú wa.
Àmín.
A ò ní kó sí páńpẹ́ ayé.
Àmín.
A kú àbọ̀ sórí ètò.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ Prophet Olúalọ́ ó jẹ́ ọ̀rọ̀ tó ń jà rìnrìn lásìkò yìí, tó sì jẹ́ pé ó kan ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run sà. Mo sì mọ̀ pé gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, àwọn kan tí ń jáde gẹ́gẹ́ bí wòlíì náà, wọ́n ní lóòótọ́ Prophet Olúalọ́ o, wọ́n lo ìyàwó wọn ni o. Bẹ́ẹ̀ làwọn míì ní irọ́ o, kò jọ́ pẹ́ńbá ní wọ́n lò ó, kó má pẹ̀rẹ̀ jáde, kó mú ẹ̀rí jáde. Ọ̀rọ̀ lílé yìí, wọ́n ní ọ̀rọ̀ òní kọ̀kẹ́ kó kalẹ̀ oníbìkan àgbé ká gẹ́gẹ́ bí wòlíì. Èso Olúwa ti fi ẹ̀yìn bẹ́ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, á dára fún yín sà.
Àmín.
Ẹ ò ní ṣì sọ.
Àmín.
Ẹ ò ní ṣì wí.
Àmín.
Ohun tẹ́yàrí ń gbọ́ lẹ́nu yín, ayé ò ní pamọ́ yín lẹ́nu.
Àmín.
Ìròyìn táwọn ènìyàn ń gbé káàkiri nípa Olúalọ́, Prophet Olúalọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Nílẹ̀ Yorùbá tiwa, wọ́n máa ń pa òwe kan wá ní tẹni tó dé la rí o, a ò mọ ti ẹni tó ń bọ̀.
Tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀.
A ò mọ tẹni tó ń bọ̀. Ìran tí a dẹ̀ ń sọ yìí, ìran pé oríṣiríṣi. Kò sí fídíò Olúalọ́ kan online tí mi ò follow ẹ̀. Kò àfi tí wọ́n bá tún ṣẹ̀ṣẹ̀ jáde lónìí.
Wọ́n tiẹ̀ ti sọ míì báyìí tí wọ́n ti fún Prophet Adébáyọ̀ lésì.
Bí mo dẹ̀ ṣe ń bá wọn rìn nínú ara, bẹ́ẹ̀ là ń rìn nínú ẹ̀mí. Torí pé Bíbélì sọ pé ẹ má gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán ẹ̀mí wò. Ní Bíbélì sọ. Àwọn tó ń sọ pé ohun tó ṣe dára, àwọn tó ń sọ pé ohun tó ṣe kò dára, wọ́n ti sọ̀rọ̀ àwọn donídàájọ́. Bíbélì dẹ̀ sọ pé ìwọ má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́, torí òṣùwọ̀n tá a bá fi dáni lẹ́jọ́ la fi dá ọ lẹ́jọ́ padà.
Pé ká má dá Prophet Olúalọ́ lẹ́jọ́.
Kí ẹnikẹ́ni má tí má, if I made any mistake, tẹ́yìn gẹ́gẹ́ bí pressman tẹ́ bá wò pé ah, Prophet Igbókọ̀yí ó ṣe nǹkan kan, nǹkan tó ń ṣe yẹn kò dára, ẹ ti ń gbaṣẹ́ Ọlọ́run ṣe lára mi. Ẹ ti ń gba kí ni ṣe gbaṣẹ́ Ọlọ́run ṣe lára mi.
So a gbọ́dọ̀ máa wò ni, a gbọ́dọ̀ sọ̀rọ̀.
Gbá ò ní kẹ́ má sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ yọ ètí ojú èèyàn kan kúrò pé ah, nǹkan kan wà nínú ojú ẹ, jẹ́ n bẹ́ẹ̀ yọ kúrò, kọ́kọ́ yọ tara ẹ̀ kúrò. Torí pé ìtàn Olúalọ́ ó dàbí òwe àwọn àgbà tó sọ pé ẹni tó jì sí kòtò ni, kí ló yẹ kó ṣe?
Ó kára wájú lọ́gbọ́n.
Kò káwọn èèyàn lọ́gbọ́n sà.
Kí ló wá ń kọ́ wọn?
Ó ń kọ́ wọn lómùgọ̀.
Lọ́nà wo?
Á dára fún yín sà. Torí pé ẹ wo òwe pé ẹni tó bá jì sí kòtò, ó yẹ kó kára àyà yòókù lọ́gbọ́n. Ní ìjẹta tí mò ń wo fíìmù fídíò Olúalọ́ kan nípa prophet kan, Adébáyọ̀, something like that. Bẹ́ẹ̀ ni ẹ̀mí Ọlọ́run gbé mi gun àpáta kan, àpáta yẹn tóbi gan. Ó wá ní kí n bójú wọlẹ̀, kí ni mò ń nílẹ̀? Àwọn èèyàn tí mo rí sà nílẹ̀ ẹlẹ̀ yẹn, Uncountable. Ó ní wò ó, ó ní àwọn tó wà nínú irú àjàgà tí Olúalọ́ wà rèé àti tíyàwó ẹ̀ wà. Wọ́n á ní kẹ̀mí Ọlọ́run kó là á, kó yé mi. Ó wá jẹ́ kí n mọ̀ wípé, ǹjẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé láti ara ọkọ tó fẹ́ sílé, wọ́n ti pa kádàrá ẹ̀dà, ó dẹ̀ ṣe ń rìn káàkiri ayé. Ṣebí tìyàwó Olúalọ́ náà ni wọ́n sọ pé according to nǹkan tó ń sọ, ibi tó náà ti bá ń sìn wọ́n, woman kan náà wà tó lóun travel lọ síbi tó wà, òun rí wípé ó ti wà mentally derailed. Ṣebí wọ́n rí òun níbi tó wà with a condition wípé ó wà mentally, according to them, bó ti wà mentally derailed. What about ẹni tí wọ́n lò tó dẹ̀ múra, tó kún kó ẹ̀gẹ́ sáṣọ, tó ń lọ aṣọ ẹ̀, tó dẹ̀ rìn káàkiri àgbáyé?
Tó tún wé gèlè.
Tó atún ẹ̀rọ ẹ̀yìn défìlà, òun náà tún défìlà bẹ́ẹ̀. Ẹ̀yin oníyàwó èrè ń ti yín o.
Àmín.
But kìkì inú ẹ̀ ìdìbàjẹ́ ni. Àwọn yẹn lára àwọn tí wọ́n fi hàn mí yẹn, àwọn yẹn ni ó jẹ́ pé ẹni tí ó jì sí kòtò kò ká wọn lọ́gbọ́n.
Nínú ọ̀rọ̀ yín, ẹni nípa ìyàwó Prophet Olúalọ́, ẹni ẹ̀rí àwọn èèyàn kan tí wọ́n pọ̀ tẹ́ pé wọ́n wà nínú àjàgà tí
Irú àjàgà tí ẹ̀mí Ọlọ́run sọ pé kí n wo irú Olúalọ́ wà.
ìyàwó Ta ló wá fi ìyàwó Olúalọ́ yẹn sínú àjàgà yẹn?
Hallelujah. Ẹ̀mí Ọlọ́run nìkan ṣoṣo. Ṣe mọ̀ pé èmi ò rí? Arábìnrin kan ló sọ pé òun lọ ọbẹ̀, wípé òun rí nínú condition wípé ó ti wà mentally derailed, pé kò pé mọ́, pé ipò tó wà kò dá mọ́ rárá rárá tọ̀. Ṣe understand mi? Tí ó bá jẹ́ wípé nínú tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé òṣùwọ̀n tó bá fi wọ̀n fún èèyàn ló máa fi wọ̀n fún ẹ, kò sẹ́ni tó máa fi idà pa èèyàn tó máa lọ bẹ́ẹ̀ o, idà náà máa fi pa òun náà o. Tó bá jẹ́ wípé Olúalọ́, ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ Prophet Olúalọ́ yẹn. I'm a prophet to the core. Kò sẹ́ni tó mọ̀ ìyàwó mi. Kí àwọn ẹbí mi wá máa béèrè lọ́wọ́ mi wípé ìyàwó mi àwọn ò rí, kí ló dé tí mi lè mú ìyàwó mi jáde fún wọn pé ibi báyìí ní ìyàwó mi wà?
Àwọn ẹbí ìyàwó gan tiẹ̀ ló wá ń béèrè báyìí.
Ẹ lọ́wọ́ Olúalọ́ pé ọmọ àwọn kí dẹ́ ṣọ̀rọ̀ oṣù kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin. Automatically he has sick, I mean, some secret in his cupboard.
Ìyẹn Prophet Olúalọ́.
Yes.
Ṣé ẹ̀ tí wàá fẹ́ máa judge Prophet Olúalọ́
Mi ò judge ẹ̀. Physical, we are talking about physical something. I'm an ex-policeman. Tó bá pé case irú ẹ̀ ìgbà tí mo wà nínú iṣẹ́ wá sí ọ̀dọ̀ mi, is a suspect.
Prophet Olúalọ́ suspect ni wọ́n.
Is a suspect. Suspect ni, but suspect tí wọ́n fẹ́ máa yí sí criminal person báyìí, torí kì í ṣọ̀rọ̀ oṣù kan, kì í ṣọ̀rọ̀ oṣù méjì, kì í ṣe mẹ́ta mọ́. Are you with me?
Àgbọ́yé.
Now, tóun gan ò bá ní nǹkan aburú kan tó ti ṣe physically nítòótọ́, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń kárí rúmọ̀ yẹn, á ti mú wọn débi tíyàwó ẹ̀ wà.
Ẹ ṣé ẹ mọ̀ pé àwọn kan ní ó lè jẹ́ mi Ọlọ́run ló ní kán mọ̀ dá àwọn èèyàn lóhùn o.
Bí ẹ̀mí Ọlọ́run bá ní kán má dà lóhùn pé ẹ̀mí Ọlọ́run ó tẹ̀ máa sọ wípé èèyàn láì ṣe ajá tó bá sọnù, Wọ́n máa wá sà.
wọ́n wà.
Ẹran tó bá sọnù, wọ́n máa wá. Talk less of èèyàn táwọn èèyàn ṣèbí bí kan ló ti fẹ́ àbọ̀kànrí ní títí ó kàn mú ni. Ṣẹ̀báwọn tó fẹ́ lọ́wọ́ ẹ̀ ni wọ́n ń béèrè yẹn. Ṣùgbọ́n sà, kó tí mo ṣì wà lórí ẹ̀ ni wípé àjàgà tí ọmọbìnrin yẹn wà lọ́wọ́lọ́wọ́, mi ò dá ẹjọ́ sà o, ṣùgbọ́n nínú nǹkan tó fi hàn ẹ̀mí nínú ìran wípé àjàgà tó wà, automatically ọmọbìnrin yẹn wà nínú àjàgà, pé irú àjàgà tó wà lọ́wọ́lọ́wọ́ yẹn, wo àwọn tó wà nírú ẹ̀, ọkùnrin pọ̀ ń bẹ̀ sà, obìnrin pọ̀ lára àwọn tí wọ́n fi hàn mí nísàlẹ̀, pé láwọn tó wà ń bẹ̀ nìyí, pé gbogbo àwọn tí mo dẹ̀ ń wò yìí, tí kì bá ṣe wípé ìmọ́lẹ̀ náà bá tàn sí wọn lójú kí wọ́n mọ bí tí àjàgà yẹn ti wọlé sínú ayé wọn, torí irú ti ìyàwó Prophet Alọ́sìn, wọ́n ti rí clear díẹ̀ díẹ̀ o. Ayé ti rí clear báyọ̀ bá dẹ̀ rí wọn ò ní wí o. Ṣẹ́fṣà mi, I am not judging, but tí Prophet Alọ́ba jẹ́ olùṣọ́ àgùntàn wòlíì tòótọ́, because gbogbo wa tá à ń pè wa ní wòlíì kan ní wòlíì Ọlọ́run o, wòlíì Báálì pọ̀ o. Òun náà ti fẹ́ máa kára ẹ̀kún wòlíì Báálì báyìí o, because tí kò bá kára ẹ̀kún wòlíì Báálì, wọ́n àwọn àna ẹ̀ kì í ṣe ará ìta ló tún béèrè o. Family ìyàwó yẹn ló ń béèrè pé àwọn fẹ́ rí ọmọ ẹ̀wọ̀n sẹ́ẹ̀, àbí ṣé wọ́n lẹ́tọ̀ọ́ láti rí ọmọ wọn ni? If I happen to be one of that woman's family, Olú Alọ́ ò ní dúró sọ̀rọ̀ níta mọ́.
Ẹ̀yin wòlíì máa ń sọ pé kò sí ní tágbára ò lè ṣe, tí àdúrà ò lè ṣe, pé àdúrà lè ṣe gbogbo nǹkan. Kí ló tẹ̀yin wòlíì náà wà kó ara yín jọ báyìí bóyá láti gbàdúrà?
Fún ta ni?
Fún ìyàwó Olú Alọ́ láti mú jáde kúrò nínú àjàgà tẹ́ ẹ sọ pé àwọn àtàwọn irú àwọn èèyàn míì wà nínú ẹ̀.
Kọ́ wá ká pera wa jọ.
Láti gbàdúrà yẹn.
Níbo la ti mọra wa rí?
Oníkàkú dúró lọ́tọ̀.
Oníkàdúgbò social media ló jẹ́ ká máa gbọ́ gbogbo eléyìí. Social media ó dàbí pé kí ní station ọlọ́pàá, kọ́lọ́pàá post ẹ sí ibì kan pé lọ guide ibì kan. Ibi tí wọ́n ní kó lọ guide yẹn, ilé kan ló ní kó lọ guide o. Àwọn lè wá rob lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn. Ìbọn dẹ̀ wà lọ́wọ́ ìwọ tó lọ guide ibi tó ilé tó wà lẹ́gbẹ̀ẹ́. Tó o bá ṣe mistake sọ pé orí armed robber ní other side, ó wá yìnbọn ọwọ́ yẹn fún, wàá wọnú set orí ammunition tó waste yẹn. Torí ọlọ́pàá ò rán ẹ lọ sílé kejì yẹn.
So ìyẹn ni pé Olúwo rán yín lọ sí gbogbo ibẹ̀ yẹn.
Wọn Ọlọ́run rán mi sí wọn.
Pé tiyín ni kẹ́ ẹ.
Ọlọ́run ò rán mi sí wọn. Ọlọ́run kàn fẹ́ kí n mọ ìrìn àjò yẹn wípé wo àjàgà yìí tí wọ́n ń gbé káàkiri yìí, táwọn èèyàn ò fi ọgbọ́n, wọn ò fi ọgbọ́n ọlọ́gbọ́n kọ́gbọ́n lọ́lẹ̀ mẹ́. Ọlọ́run fi hàn mí wípé wo ohun tó ń ṣẹlẹ̀ síyàwó Olú Alọ́ yìí o, ọ̀rọ̀ ní Ọlọ́run fi hàn èmi categorically pé ó wà nínú àjàgà nítòótọ́.
Ẹ wàá béèrè lọ́wọ́ ẹ̀mí Ọlọ́run pé ṣé Prophet Olú Alọ́ ló wà nídìí ẹ̀?
Hallelujah.
Hallelujah.
Ṣe rí ẹ ti àwọn ayé sọ pé ẹ ti ń go far, àjẹké lánàá.
Ọmọ kú lónìí.
Ọmọ kí ló ń ta ní ìmọ̀ pé àjẹ́ ó dà wọ́n gbé eégún ṣọba má Yorùbá lẹ́yìn.
Ah, bẹ́ẹ̀ ni, àgbọ́yé.
Ajáde síta, à ń wòran eégún. Eégún yẹn bó ṣe ń ṣe rè, ó ń tiro ni o, eégún yẹn ń tiro. Nígbà tó wá di ìrọ̀lẹ́, eégún wa wọlé, àwọn mẹ́ta ló wọlé pẹ̀lú eégún, wọ́n jẹ́ mẹ́rin, àbílẹ̀kọ́ bá tí eégún máa táwọn èèyàn máa jáde síta.
Ẹnìkan náà tún wá ti jáde.
Èèyàn wá tiro jáde, ta ló gbégún?
Ó ti fara hàn.
À ń pariwo ọjà. Ṣé ẹni tí wọ́n ń wá yìí, ṣọ́kọ méjì ló fẹ́ ni? Ta lọ́kọ ẹni tí wọ́n ń wá káàkiri yẹn? Olúwa lọ́lọ́kọ ẹ̀. Ó wà láàyè, òun ló máa wá jáde. Ó ti kú ni, òun ló máa wá jáde.
Tí n bá gbọ́ Tí n bá gbọ́ yé báyìí, ń tẹ̀ ń sọ ni pé gẹ́gẹ́ bí àṣà kan àti èdè kan, wọ́n á ní àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ó ti yé wa. Ẹ jẹ́ ká gbé yẹn bẹ́ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run lónìí, mo ti máa ń béèrè àwọn ìbéèrè kan tẹ́lẹ̀ pé ta ni ìránṣẹ́ Ọlọ́run tòótọ́? Ǹjẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni ìránṣẹ́ tó sọ àsọtẹ́lẹ̀ tásọtẹ́lẹ̀ ò sì rí bẹ́ẹ̀? Ṣé a lè sọ pé ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni?
Hallelujah. Ṣé ẹni jẹ́ gbogbo ìgbà ni máa ń sọ pé èmi ò gbàgbọ́ wípé wòlíì kan wà tí kìí ṣe wòlíì òtítọ́. Ṣùgbọ́n nípa ìwà wọn la ó fi mọ̀ wọ́n, nípa ìṣe wọn la ó dá wọn lẹ́jọ́. Ẹ gbọ́ ohun tẹ́ sọ náà. Wòlíì give prophecy and it doesn't come to pass. Ṣé wòlíì nìyẹn?
Ṣùgbọ́n má gbàgbé pé nínú Bíbélì, a rí wòlíì kan tí Ọlọ́run rán pé ẹ já lọ bá lágbájá sọ pé àsìkò ẹ̀ ti tó kó palẹ̀ mọ́. Nígbà tó sì dọ̀dọ̀ ẹ̀ tó jíṣẹ́ pé torí nǹkan báyìí ni o. Ah, ló bá kọjú sọ́dọ̀ Ọlọ́run, ló bẹ̀rẹ̀ sí ra bàbá ló yí nílẹ̀ ní Ọlọ́run. Ọlọ́run wa ní tún rán wòlíì yẹn padà pé wá ń bí o, ó yá lọ sọ fún un pé mo tún ti fi ọdún báyìí kún ọdún báyìí. Ṣé àmọ̀ kankan ní social media ni, láyé social media tí wòlíì kan bá ti sọ tẹ́lẹ̀, tẹ́ni ò wá kú mọ́, ṣé wọ́n ní sọ pé kì í ṣe Ọlọ́run ló rán?
Hallelujah. Ṣé ẹ rántí ìgbà tí Ọlọ́run rán Mósè lọ bá Fáráò ní ilẹ̀ Egypt, sọ fún kó fáwọn èèyàn mi sílẹ̀ kán wá sìn mí? Ẹ mọ bí Fáráò ṣe wárùn tó. Ṣé mọ iye idán tí Fáráò pa níwájú Mósè? Bí Mósè ṣe ń padán ní Fáráò náà ń padán. Sẹ́mi idán náà jọ ń pa o.
Tẹ́jọ́ ń gbẹ́jọ́ mi.
Ẹ nígbà tí that's one yẹn, nígbà tí Ọlọ́run wá fẹ́ fara hàn wípé òun pé bímọ̀lẹ̀ bá wọlé, òkùnkùn á paradà. Fáráò sọ ọ̀pá ọwọ́ ẹ̀ sílẹ̀, ó di ejò. Mósè náà wá ṣe kí ni? Ó mú ọ̀pá ọwọ́ tiẹ̀, ó sọ sílẹ̀. Ọ̀pá tí Mósè yẹn tó di ejò yẹn ló wá gbé ti Fáráò mi. Ǹjẹ́ tá a bá máa wò ó nínú ìrìn àjò yẹn, kí lè máa pe mú Fáráò? Àwọn tí ò gbàgbọ́, kí ló máa pe Fáráò? Ah, wọn ló lágbára. Ṣùgbọ́n agbára kan ju agbára kan lọ. Ṣó ti yé yín? Ègbé ni fún èṣù àti fún iṣẹ́ wa àti gbogbo ẹni tó bá tẹ̀lé. Wòlíì tá à ń pera wa, we have categories of prophet and prophetess. Ṣé àwọn pé wòlíì kan lè sọ fún yín láàárọ̀ yìí, ló lè sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe jáde kúrò nílé yín lénìí, nǹkan báyìí lè jẹ jáde kúrò nílé yín.
Dáadáa.
Aṣọ tẹ́ wọ̀ yìí kọ́ lẹ kọ́kọ́ wọ̀ kẹ́ tó jáde kúrò nílé, ẹ ti kọ́kọ́ wọ̀ kan, ẹ wá pààrọ̀ ẹ̀ tó dẹ̀ yín bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Tó dẹ̀ jẹ́ wípé dẹ́ ẹ bá ti wá gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, Ẹ ti wò pé wòlíì Ọlọ́run lélẹ́yìí. Ẹ bọ́n ṣe ń kó sọ́wọ́ nìyẹn sà.
Bá ṣe ń kó sọ́wọ́ nìyẹn.
Bọ́n ṣe ń kó sí ọwọ́ nìyẹn. Presently sà, mo ń sọ fún yín lórí ìrìnàjò Prophet Alọ́. Ńṣe ni ẹ̀mí Ọlọ́run gbé ìrìnàjò yẹn wá sí ayé láti fi tú àwọn kan sílẹ̀ nínú àjàgà o. Ohun tó ń ṣẹlẹ̀ yẹn o. Ẹ má categorize lórí àwọn ọkùnrin ọ̀pọ̀ categorize lé lórí ọ̀rọ̀ yẹn láti máa gbọ́, láti máa gbọ́. They don't even meditate lórí ohun tó ń ṣẹlẹ̀ yẹn wípé ẹ gbọ́ náà, ohun tó ń ṣẹlẹ̀ sí ẹni yìí, ìjọ ń ṣẹlẹ̀ sí mi?
Kán ro àròjinlẹ̀.
Òun ni ìran tí Ọlọ́run fi hàn mí pé wà àwọn tó wà nírú àjàgà bẹ́ẹ̀ tọ́dẹ̀ rìn káàkiri ayé, táwọn yóò bá ṣọ́ra, wọ́n á kú tògótògó.
Ní kúkúrú torí àsìkò, báwo làwọn èèyàn ṣe wá bọ́?
Kẹ́rì nínú irú ìrìn àjò tí wọ́n ná wọ́n fi hàn mí yẹn, ẹ wo bí wọ́n ṣe pọ̀ tó. Ṣèbí nítorí wípé àwọn ènìyàn ìyàwó Alọ́ wọ́n sọ̀rọ̀ síta, wọ́n ṣe ń gbọ́ ohun tó wà lẹ́yìn ìrìn àjò ẹ̀mọ wọn tó jẹ́ ìyàwó Alọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú irú ogun bẹ́ẹ̀ tẹ́mi Ọlọ́run fi hàn, tó wà nínú òkùnkùn bẹ́ẹ̀ ń sìn yìí, tó rìn káàkiri, tó ń pera ẹ̀ ní ènìyàn, tó táyé dẹ̀ ti sọ di òkú, tí gbogbo ohun tó ń ṣe tó ò lọ déédéé rárá. Irú ẹni bẹ́ẹ̀ tó bá rìn túmọ̀ ibi tí ẹ̀mí Ọlọ́run bá wà láti béèrè sí ìrìn àjò ayé ẹ̀ pé ẹgbọ́n náà o, ṣé ohun tí wọ́n sọ yìí, ṣé kìí ṣe òun ló da ìrìn àjò ayé mi rú ṣá? Ẹlòmíì wọ́n ti bọ́, ó ti lọ, ó lè lájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin, ẹlòmíì ti lájọṣepọ̀ pẹ̀lú obìnrin tí wọ́n ti tún ayé ẹ̀ ṣe, ká má sọ mi. Ẹ jẹ́ ká sọ pé wọ́n ti ba ayé ẹ̀ jẹ́. Àfi tí ó bá rìn sí mọ́bi tí ẹ̀mí Ọlọ́run bá wà, tó bá tú àṣírí ẹ̀ fún pé wá inú àjàgà tó wà yìí, àfi kó o bọ́ nínú ẹ̀.
Ó dáa, pẹ̀lú gbogbo àlàyé yín báyìí, ẹlòmíì lè wò pé ó dáa, ẹ jẹ́ kí n kúkú pe wòlíì yìí, kí n bá wọn ní gbólóhùn, kí n béèrè àwọn ìbéèrè tó ráwàá gùn tí ẹ lè béèrè béèrè tán tàbí wádìí nínú ẹ̀mí. Báwo ni wọ́n ṣe lè kàn sí yín? Ẹ̀bí ẹ̀rọ náà bá ní sọ̀rọ̀ náà lè pè.
Well, nọ́mbà mi ò náà yí padà. Òun náà ní 08060437638. Nọ́mbà kan ṣe tí mo ń lò náà nìyẹn. Ó lè wà lórí WhatsApp náà.
Ok, pé wọ́n lè kàn sí yín bẹ́ẹ̀. Ẹ fún àwọn èèyàn lọ́rọ̀ àmọ̀ràn ká máa ṣe lọ.
Ọ̀rọ̀ àmọ̀ràn ni wípé tí a bá ń gbọ́ ọ̀rọ̀ lórí social media ọ níbi kí gbogbo tá a bá ti ń gbọ́ ọ̀rọ̀ tó bá jọ mọ́ ìrìn àjò ìgbésí ayé ènìyàn, ẹ jẹ́ káwọn náà ká máa rò wípé ṣé mi ò súnmọ́ tòsí irú nǹkan báyìí? Ṣé irú àjàgà báyìí ò sí nínú ìrìn àjò mi? Wọ́n ní ìfura Ológun àgbà.
Lágbà ogun. Àti lògùn àgbà àti làgbà ogun.
Bẹ́ẹ̀ ni, ìfura ni o.
Bẹ́ẹ̀ ni.
Ká máa fura sí ìrìn àjò ayé wa, torí pé gbogbo wa la wáyé wá ṣe rere. Gbogbo wa la wáyé wá ṣe rere. Ẹni tó bá wáyé wá ṣe rere, kó kíyè sára ẹ̀, torí pé ayé lè ti pa kádàrá ẹlòmíì dà, wọ́n ti lè gbogbo lọ́wọ́ ẹlòmíì. Lórúkọ Jésù, ayé òní yóò tí wá gbá o.
Àmín.
A ò ní kú togotogo.
Àmín.
Ànúrà túbọ̀ máa fún un láyé wa.
Àmín. Ẹ ṣeun, Prophet Dr. Olúfẹ́mi Kẹ́hìndé Gbókọ̀yí. Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn wa, èrò tí yín ẹja mọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú, Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.